Gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe fún yín, gẹ́gẹ́ bí ohun gbogbo ṣe ń lọ, gẹ́gẹ́ bí gbogbo nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ awuyewuye oyè Lèmọ́mù Àgbà tìlú Ògbómọ̀ṣọ́, mo sì wà lórí àdéhùn yẹn. Mo wà lórí àdéhùn yẹn digbidigbi. Gbogbo bí nǹkan bá ṣe ń lọ, gbogbo bí nǹkan bá ṣe ń lọ lóòrèkóòrè, nígbàkúgbà, màá máa yọ sí yín. A máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kalẹ̀. A máa mú tọ́ọ̀ṣì, a máa tọ́ sí díẹ̀ káàkiri ni. A máa mú jáde lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan fún gbogbo wa. Ó ga o. Ṣé ẹ rí, mo kọ́ gba àdúrà kan fún gbogbo Ògbómọ̀ṣọ́ wípé láìpẹ́, láì jìnnà, láì ní pẹ́ rárá, Ọlọ́run ó yọ Lèmọ́mù Àgbà, Lèmọ́mù Àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Yínúsà Tàlíàtù. Ọlọ́run ọ̀rọ̀ lóye. Ọlọ́run ó yọ kúrò ńbẹ̀ ni bí ìgbìyàn bá fa jìgá yọ nínú egbò. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ó fà yọ o, kò lè pẹ́, kò lè jìnnà, ẹ dì mọ́wọ́ sí. Kò lè pẹ́, kò lè jìnnà, torí ẹni tó bá fi èrú gbàbùkún lọ́wọ́ èèyàn, ẹni tó bá fi èrú gbàbùkún, kò lè ló pẹ́. Àwọn tó ní nǹkan, tó ní nǹkan wọn tẹ́ pé àjẹgúnbá tiwọn ni, bàbá bàbá wọn ló ní. Tẹ́nìkan wá wá láti ìta tó já gbà, irọ́ ló pa. Wọ́n gbà nǹkan wọn padà. Láìpẹ́ láì jìnnà kí Lèmọ́mù Àgbà Yínúsà Tàlíàtù kó máa digbá, kó máa dẹrù ẹ̀. Anytime ló lè kúrò mẹ́ẹ̀. Mo padà bọ̀. Màá tú wérewére. Màá tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ẹ sá farabalẹ̀ tẹ̀lé mi. Fídíò kan ń bẹ tí mo fẹ́ fi hàn yín. Fídíò kan ń bẹ màá fi hàn yín. Á jọ wá wò ó tàbí ká gbọ́ ohùn rẹ̀. Á jọ wò ó tàbí ká gbọ́ ohùn rẹ̀. Á wá sọ̀rọ̀ lórí ẹ̀. Láì tí sọ̀rọ̀ gẹ́rì pọ̀rọ̀ ti sọra ẹ̀. Ẹ̀rù ń ba Lèmọ́mù Yínúsà Tàlíàtù. Òun gan ti mọ̀ pé òun ń lọ. Ẹ̀yin padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, ẹ̀rù ń ba Lèmọ́mù Àgbà. Lèmọ́mù Àgbà, Lèmọ́mù Yínúsà Tàlíàtù. Ẹ̀rù ń ba òun gangan. Òun gangan ara ń fu. Òun gangan ọkàn rẹ̀ ń ṣe túpe, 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 túpe. Òun gangan àyà rẹ̀ ń já gbì, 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 gbì. Òun gangan ó ń kọ́ lóminú wípé ọ̀rọ̀ òun anytime ni omi lè wọ, omi lè ti àtẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Ìyẹn ni wípé anytime yẹn lè gbé òun kúrò lórí oyè yẹn. Anytime yẹn lè gbé òun kúrò lórí oyè. Kódà yìí ṣeé ṣe. Ọlọ́run má jẹ́ ká ráyé. Ọlọ́run má jẹ́ ká rí ayé. Ọlọ́run má jẹ́ ká mọ tí wọ́n ń pè ní ayé. Màá sọ̀túnmọ̀ ẹ̀ fún yín o. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ ká farabalẹ̀, mò ń padà bọ̀ wá. Ìtumọ̀ ẹ̀ ni wípé àwọn tó ń tẹ̀lé gan-an, àwọn tó ń tẹ̀lé gangan, àwọn tó jẹ́ igi lẹ́yìn ọgbà rẹ̀ gangan, tó gbé ọgbà rẹ̀ dúró síkún lójú tiẹ̀, tó ń rò pé ọgbà ò lè wó, tí òun lérò wípé digbí lọgbà wà. Ìṣeéṣe gan tó bá yá, tóun gan rò wípé wọ́n lè ronú kí wọ́n pa ìwà dà, torí òun gan mọ̀ wípé ìwà tí wọ́n ń wù sí ìwà tó dáa. Màá fi fídíò yẹn hàn yín o.
Ẹ tẹ̀lé mi ká lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ dẹ̀ rí i pé gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ó bá mu ní rẹ́gí. Kódà ẹ tún rí i pé mi ì rí gbé sílẹ̀ tán dáadáa bí fídíò náà ṣe rí. Wípé omi lè ti àtẹ̀yìn wọ ìgbín lẹ́nu, tó jẹ́ wípé àwọn tí wọ́n tẹ̀lé òun, tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà òun, tóun fi ṣe àgbẹ́kẹ̀lé, tí òun fi ṣe fífẹ̀yìntì. Torí pé tẹ bá wo Lèmọ́mù Yínúsà Tálíàtù, ẹni ó bá kíyèsí wà rẹ̀ dáadáa, ẹni ó bá kíyèsí ìṣesí rẹ̀, ẹni ó bá kíyèsí ọ̀rọ̀ rẹ̀ dáadáa, ẹ rí wípé àwọn èèyàn ló gbẹ́kẹ̀lé. Ẹ gbọ́ mi dáadáa, àwọn èèyàn ló ń fi ṣe àgbẹ́kẹ̀lé, àwọn èèyàn kan ló fi ṣe àfẹ̀yìntì, àwọn èèyàn kan ló fi ṣe àfẹ̀yìntì rẹ̀, tó wá mú ọkàn rẹ̀ tó mú un le, tó mú kó jẹ́ kó fi ní ìfọ̀kànbalẹ̀ wípé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ àfàìdùn ọbẹ̀. Kò mú Ọlọ́run gangan kó fi ṣe àgbẹ́kẹ̀lé, kò mú Ọlọ́run gangan, Ọlọ́run tó dá gbogbo wa, ọba àjọkẹ́ ayé, ọba àsàkẹ́ ọ̀run, ọba láyé, ọba lọ́run, ọba títí láéláé, ọba tí kì í kú, ọba tí wọn kì í rọ̀ lóyè, ọba tí wọn kì í gba oyè fún. Kò fi ọba yẹn gangan, ìyẹn Allah táwọn mùsùlùmí ń pè, ìyẹn Ọlọ́run táwọn Kìrìsìtẹ́nì ń pè, ìyẹn Elédùmarè táwọn oníṣẹ̀ṣe ń pè, kò fi ṣe àgbẹ́kẹ̀lé rẹ̀. Fídíò yẹn gangan ló púrúfù rẹ̀ o. Ẹ má sì mí gbọ́ o, kò ń ṣe èmi gangan ni mò ń fọ́ọ̀mù ọ̀rọ̀ yìí àbí mò ń fọ́jì ọ̀rọ̀ yìí mọ́ lórí. Fídíò yẹn gangan ń ló ṣò rẹ̀, ń ló fi hàn, òun lọ́dẹ̀ wà mẹ́tẹ́ rí pé òun gangan ni, òun gangan ló wà ń bẹ́ẹ̀. Ẹ rí dájú sáká báyìí pé òun gangan ló jókòó, ẹ sì rí pé òun ló gba microphone báyìí, ẹ sì rí pẹ́nu rẹ̀ ń ló ń yà báyìí táwọn ọ̀rọ̀ yẹn gbé ń jáde. Wọn mimic ẹ̀, wọn edit voice mọ́ image ẹ̀, òun gangan dájú sáká. Ibẹ̀ lẹ́ẹ̀tì rí i wípé tá a bá wo fídíò yìí dáadáa, ọlọ́gbọ́n ló lè yé. Gẹ́gẹ́ bí mo sì máa ń sọ, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè ló lè yé, olóyè ló lè yé, ọlọ́gbọ́n ló lè gbọ́n, onímọ̀ ló lè mọ̀, onímọ̀ ló lè mọ̀, olóyè ló lè yé o, kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn rárá. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, fídíò yìí tá a bá wò dáadáa, tó bá mọ nǹkan wò, ẹni tó bá lójú inú, tó lọ́gbọ́n, tó ní làákàyè, tó lóye, tó wá farabalẹ̀, tó farabalẹ̀, tó farabalẹ̀ dáadáa, tó wá dẹjú, irú fídíò yìí tẹ́ ẹ bá fẹ́ wò yẹn máa dá wò ni lẹ́fi lè gẹ́ẹ̀tì ìtumọ̀ tèmi ń sọ yẹn, ó dá wò lónìí kan. Ẹ dá fídíò yẹn wò lẹ́yìn nìkan sọ, kò ní sẹ́nìkan pé tẹ́ bá ń wò lọ́wọ́ ẹnìkan sọ̀rọ̀, àbẹ́nìkan fẹ́ sọ èrò ọkàn rẹ̀ jáde, tàbẹ́nìkan ó ṣe nǹkan kan tí ó distract attention yín, ọkàn yín lórí fídíò yẹn tí ó gbé kúrò. Ẹ lọ dáwò nu yàrá kan, ẹ tilẹ̀kùn mọ́lẹ̀ nìkan lẹ́yìn abẹ́, wàá wò látòkè délẹ̀, ẹ wò látòkè délẹ̀ bí ẹ̀mẹ̀wàá. Ẹ wá jọ́ọ̀jì ntọ́pọlọ yín sọ fún yín nípa àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, nípa ìṣesí rẹ̀ bí ṣe ń ṣe, bó ṣe ń demonstrate. Ẹ wá jọ́ọ̀jì ẹ̀ papọ̀ mọ́ ọkàn rẹ̀. Ǹjẹ́ ó nígbàgbọ́ sáwọn tí wọ́n ń tẹ̀lé gangan, àwọn tó fi ṣegi lẹ́yìn ọgbà rẹ̀ tí mo ti ṣàlàyé síwájú, àwọn tó fi ṣe àfẹ̀yìntì, àwọn tó fi ṣe àgbẹ́kẹ̀lé nínú ayé ẹ̀? Ǹjẹ́ òun gangan nígbàgbọ́ sí wọn látòkè délẹ̀? Ǹjẹ́ ara ò máa fú? Ǹjẹ́ ara ò máa fú lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ǹjẹ́ ara ò máa fú lẹ́ẹ̀kọ̀ọ̀kan? Ǹjẹ́ ẹ̀rù ò máa bà á lábàsínú? Tí mò ń sọ yìí, Ǹjẹ́rù ọmọ bàjóminú ọmọ kọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó nìkan dájókòó tí ó wàá ro ọ̀rọ̀ ara rẹ̀ wípé ẹ́ ṣé omi ò lè ti àtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu ni mo fi ń sọ fún wa wípé ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé o, àní ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, wàláhì tàláhì sùnmọ́bìláhì làsíláìláhì láwà, àwọn tó bá ní làákàyè délẹ̀, tó ní làákàyè látòkè délẹ̀, torí rẹ̀ pé tí wọ́n mọ ọ̀rọ̀ gbé yẹ̀wò, tí wọ́n ò ní side kankan, tí wọ́n gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò gangan, tí wọ́n dà sínú àjọ, tí wọ́n àjọ, tí wọ́n yọ òríjínà jáde, tí wọ́n yọ kàńdà inú rẹ̀ sẹ́sẹ́gbẹ́ kan. Irú àwọn ẹni bí ọwọ́ ajẹ́ni tó jẹ́ onísùúrù tí ó farabalẹ̀, àwọn tátara wọn balẹ̀ dáadáa, yóò bára rẹ̀ ó balẹ̀, yóò mara wọn wálẹ̀ ntúláàsì, yóò wá dẹjú, yóò wá tẹ́tí ẹ̀ dáadáa, yóò wá ran ojú kankan mọ́ fídíò yẹn. Bó bá ṣe ń fetí yẹn gbọ́rọ̀ yẹn, yóò wá máa fi ọkàn assimilate ẹ̀, yóò máa fọkàn digest ẹ̀, yóò máa fọkàn digest ẹ̀, yóò wá máa pe ìtumọ̀ àwọn ọ̀rọ̀ yẹn. Kí ló ń fa ọ̀rọ̀ tó ń jáde yìí? Kí lèrò ọkàn ẹni tó ń sọ ọ́? Kí làníyàn rẹ̀? Kí ni tí ń rò? Kí ni ohun tó ń rò gangan lórí àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí? Ǹjọ́ ní confidence tí wọ́n ń pè ní ìfọ̀kànbalẹ̀, ìdára ẹni lójú? Ǹjọ́ ní àgbẹ́kẹ̀lé nínú àwọn tí ó tẹ̀lé lẹ́yìn, àwọn tó fi ṣe igi lẹ́yìn ọgbà rẹ̀? Ǹjọ́ lágbẹ́kẹ̀lé nínú wọn? Ǹjọ́ nífọkàntán nínú wọn látòkè délẹ̀? Sẹ́ńpẹ́gbà mi yẹn lè gbà gbọ́ pé ah, kò sí problem, ẹ jẹ́ kí wọ́n lọ ṣe, kò sí problem, ẹ gbélé fún ẹjẹ́ lé, ẹ jẹ́ kí wọ́n lọ tẹ́kọ̀ yẹn ọba ìbọ̀. Tó bá dé àárín kan téèyàn ń wò wípé final stage ládé yìí, téèyàn wà ní trust pé jẹ́ kí n lọ sùn, ó dàbí ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yìí ṣàkàwé tó lè yé wa dáadáa, ẹ jẹ́ kí n fi ṣàkàwé tó lè yé wa dáadáa. Mò ń padà bọ̀ kí n fi ọ̀rọ̀ yìí ṣàkàwé. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ yìí ṣàkàwé lọ́nà tá a lè fi ṣàlàyé ẹ̀ fúnra wa, tó lè fi ṣàlàyé ẹ̀ fún yín, tó lè fi yá òun làákàyè dáadáa, tó lè fi yé àwọn onímọ̀, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye, àwọn tí ń farabalẹ̀ gbọ́rọ̀, àwọn tí wọ́n gbọ́ ọ̀rọ̀ táwọn gangan digest ẹ̀, tí wọ́n assimilate ẹ̀, tí wọ́n meditate lórí ẹ̀ seriously, kó tó di pé wọ́n máa gbọ́rọ̀ àwọn èèyàn àbí wọ́n máa ṣe àríyànjiyàn. Àwọn gangan ó ti mọ ìtumọ̀ ọ̀rọ̀ yẹn. Táwọn míì bá wá ń dá sọ̀rọ̀ yẹn, wọ́n á mọ igun tí wọ́n ń gbà dá, bóyá wọ́n ń support ẹni yẹn ni, bóyá wọ́n hate ẹni yẹn ni, bóyá wọ́n nífẹ̀ẹ́ ẹni yẹn ni, bóyá wọ́n wà neutral. Irú ẹni bẹ́ẹ̀ ni ó wà mọ̀. Mo fi ń sọ wípé ọlọ́gbọ́n ló lè yé o, àní ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, olóyè lóye o, kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fi Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mo fi títóbi Ọlọ́run Ọba mo fi ṣèbúra, mo fi títóbi Jesus Christ mo fi ṣèbúra táwọn onígbàgbọ́ ní ìgbàgbọ́ lórí rẹ̀, mo fi Ọ̀rúnmìlà ṣèbúra táwọn oníṣẹ̀ṣe nígbàgbọ́ lórí rẹ̀. Mi ò ní trade sí Lèmọ́mú Àgbà Yunusa Taliatu. Fídíò rẹ̀ lèmi ń wò tí mò ń sọ̀rọ̀ lé lórí. Bó dẹ̀ sì sí gẹ́lẹ́ lèmi ọmọ gbé jáde fún yín. Mi ì ní figbá kan bọ̀kan nínú, mi ní figbá kan bọ̀kan nínú o. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún yín, òun gangan fúnra ẹ̀, fídíò yẹn fi hàn wípé kò nígbàgbọ́ nínú àwọn tó ń tẹ̀lé, nínú àwọn tó fi ṣe igi lẹ́yìn ọgbà, tó gbẹ́kẹ̀lé, tó fẹ̀yìntì. Níwọ̀n aṣàkàwé kan fún yín lọ́nà tí ó gbà yé wa dáadáa. Ó dàbí gbogbo àlàmà tẹ́ ń pè ní ẹnjìníà àti àwọn tó ń báyàn kọ́lé, àwọn architect ní ń ya àwòrán ilé, àwọn draftsman ní ń ya àwòrán ilé. Tí wọ́n bá wá ya àwòrán ilé yìí tán, bóyá 50 stories, ẹ jẹ́ ká fi yẹn wí ká pé 50 stories nílé yẹn ń lọ, 50 stories nílé yẹn ń lọ. So engineer tó wá gba contract iṣẹ́ yẹn, architect, wọ́n ti sanwó tiẹ̀ fún, àwọn draftsman tó ṣiṣẹ́ mẹ́, wọ́n ti sanwó tiwọn fún wọn. Then engineer tó gba iṣẹ́ yìí, wọ́n ti bá ṣàdéhùn wípé ọdún mélòó ni ó fi kọ́, èló ní ọ̀nà, èló ní kí wọ́n kọ́ fi kalẹ̀, tàbí kí wọ́n tiẹ̀ san gbogbo yẹn tán pátá, kó má sí disturbance kankan.
Wọ́n san gbogbo yẹn fún tán pátá. Gbogbo ìwé agreement táwọn lọ́ọ̀yà ṣe lóríṣiríṣi, wọ́n gbé kalẹ̀, ó tọ́ bọ̀wé àdéhùn. Wọ́n sanwó yẹn cash, wọ́n sanwó lọ́ọ̀yà, wọ́n settle everybody tó involve nípa ilé kíkọ́ yẹn. Wọ́n settle client yẹn tó nílé yẹn, ó settle gbogbo wọn. Èèyàn kan ló nílé yẹn, ó settle everybody lójú ẹsẹ̀ tí ò sínú pé complain wà níbì kankan wípé client ló ń delay àwọn, kò sí yẹn bẹ́ẹ̀. Kí n máa fẹ́ fàyọ ni wípé ẹnjìníà yẹ òun nìkan kò lè dáṣẹ́ yẹn ṣe fúnra ẹ̀. Ní tí mò ń sọ jẹ́ kó yé wa. Ẹnjìníà mi ń bẹ, yọ gbaṣẹ́ ní Èkó, yọ gba 50 story kan lẹ́kọ̀ọ́, ó gba 50 story kan ní Port Harcourt, ó gba 50 story kan ní Kano, ó gba 50 story kan ní Middle Belt tí jẹ́ ló máa ń pè Makurdi, Benue State. Ọjọ́ ọ̀nà mẹ́rin tó ti gba 50 stories ní contract lọ́jọ́ kan náà. Gbogbo wọn dẹ̀ settle owó wọn lọ́jọ́ kan náà tí wọ́n ń retí ìgbà tí sí ó parí papọ̀. Ṣé a mọ̀ pé mo fẹ́ fà fún yín ni pé ẹnjìníà yẹn kò lè dúró lọ́nà mẹ́rẹ̀ẹ̀rin àbọ́nà márààrún, kò lè dúró ńbẹ̀. Yóò yan aṣojú síbẹ̀ ni, yóò yan aṣojú síbẹ̀ ni. Bọ̀ iṣẹ́ kan wà pàtàkì, iṣẹ́ kan wà tó ṣe kókó lára ilé yẹn tí ẹnjìníà tó gba iṣẹ́ yẹn ni ló fi lè sùn nínú ilé, tí ó sùn, tí ó gbàgbé ara ẹ̀ kalẹ̀, tọkàn rẹ̀ ó balẹ̀, tí ọkàn rẹ̀ ó balẹ̀ pátápátá. Àwọn tó bá jẹ́ ẹnjìníà, àwọn tó bá jẹ́ architect, àwọn tó bá jẹ́ professional draftsman, àwọn tó bá jẹ́ bricklayers, àwọn tó bá jẹ́ kí mo lè tó lè fi pé àwọn tó sà ń ṣiṣẹ́ lára ilé, tó ń ṣiṣẹ́ lára ilé, tó ń ṣiṣẹ́ lórí construction. Gbogbo àwọn èyí tó ń ṣiṣẹ́ lára construction yìí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó yé wọn yékéyéké. Àwọn tí ó bá tó wá ṣiṣẹ́ náà, tó jẹ́ pé àwọn tó rìn súnmọ́ àwọn tó ń ṣiṣẹ́ yẹn tàbá àwọn tó ti ṣerúṣẹ́ bẹ́ẹ̀ rí, tó táwọn lọ monitor iṣẹ́ wọn, wọ́n rà sí tí mò ń sọ yìí. Iṣẹ́ kan ń bẹ, iṣẹ́ ẹyọ kan ní, iṣẹ́ ẹyọ kan péré. Iṣẹ́ ẹyọ kan yẹn tí ẹnjìníà yẹn tó gba contract yẹn, tí wọn ò bá ṣe lójú ẹ̀ báyìí, ó lè jẹ́ pé oṣù kan ní sẹ́yìn ó gbà wọ́n, ó lè jẹ́ pé 6 months ní sẹ́yìn ó gbà wọ́n, ó lè jẹ́ pé complete one year, kápọ́dún márùn-ún márùn-ún wọ́n fi ṣiṣẹ́ kọ̀ọ̀kan yẹn. Ọdún 5 ní book lórí iṣẹ́ kọ̀ọ̀kan tó sì ti gbò iṣẹ́ bẹ́ẹ̀. So kó tó di pé ọkàn rẹ̀ lè balẹ̀ lórí ilé ẹyọ kan tó fẹ́ kọ́, ká assuming kó fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹyọ kan, tọkàn rẹ̀ fi lè balẹ̀ pátápátá, tí ó sùn, tọkàn rẹ̀ ó balẹ̀, tí fóònù rẹ̀ ó máa ring anytime, tí ó máa gbé tẹ́rù ò ní bà á, tí ó rí miss call rẹpẹtẹ, tí ó máa pe àwọn tó pè padà, tọkàn rẹ̀ ó balẹ̀, tí ò ní sí problem, tí ó ní confidence lórí iṣẹ́ tó ń ṣe, tí ò ní retí information tó bad kankan. There's one important work, iṣẹ́ ẹyọ kan ó wà ń bẹ̀ tó gbọ́dọ̀ monitor fúnra ẹ̀, tí ò gbọ́dọ̀ gba aṣojú kankan fún. Ah, ìtumọ̀, dákun, ẹ tẹ̀lé mi nítorí Ọlọ́run bá ní ọ̀rọ̀ tí mo fẹ́ fàyọ, fídíò tá a fẹ́ wò ló fi lè nítumọ̀. Mo fi ń sọ pé ọlọ́gbọ́n ló lè yé o, ọlọ́gbọ́n ló lè yé o, onímọ̀ ló lè mọ̀, olóyè lóye o, kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Ọlọ́gbọ́n nìkan ní tí mo ń sọ yìí lè yé. Gbogbo ẹnikẹ́ni tẹ́ bá rí tí bá ń takò ọ̀rọ̀ yìí, làákàyè rẹ̀ kù díẹ̀, làákàyè rẹ̀ kù díẹ̀. Eléyìí ò sínú pa ń side ẹnìkan, àside ẹnìkan. Jẹ́ ká sọ̀rọ̀ bó ti rí gẹ́lẹ́. Gẹ́gẹ́ bí tí mo wá ń sọ lọ, ẹnjìníà tó gba iṣẹ́ mẹ́rẹ̀ẹ̀rin yìí àbí márààrún yìí, lórí ilé kọ̀ọ̀kan tó gbà yẹn, yóò yọ àyè kalẹ̀. Iṣẹ́ kan ń bẹ tí wọ́n ṣe lórí gbogbo ilé yẹn pátápátá, ó gbọ́dọ̀ sojú rẹ̀ báyìí. Kódà ó tayọ wípé èèyàn gba aṣojú kó lọ báyàn ṣe, ó tayọ rẹ̀. Ìyá ẹlòmíì ń gbà o, tọkàn wọn dẹ̀ balẹ̀, ọkàn wọn balẹ̀, yóò níbi tóun pẹ̀lú ẹni tó gbà láṣojú, ẹnjìníà míì tó lọ represent ẹ̀ níbẹ̀, yóò níbi tí wọ́n ti bá ọ̀rọ̀ wọn dé, yóò níbi tí wọ́n ti ń bára wọn bọ̀, Yóò níbi tí wọ́n bá a dé, yóò sì níbi tí wọ́n ń bá a lọ kó tó di pé lè gbèrú iṣẹ́ bẹ́ẹ̀ fúnrú ẹni bẹ́ẹ̀, tọkàn rẹ̀ ó dẹ̀ balẹ̀, tí ó lè sun oorun àsùnharun àsùnharun, tí ó máa lálàá aláàárẹ̀ tẹ́pẹ́ tí wọ́n bá pè lójijì, tẹ́rù ò ní bà pé problem kankan wà. Iṣẹ́ kan ń bẹ pàtàkì tó gbọ́dọ̀ sojú rẹ̀, tí ó mọ ní gbogbo lè káyè rẹ̀ káyè ọha tó yọ wáyé túláàsì, wọ́n jọ ṣe iṣẹ́ yẹn ni. Àwọn tó bá mọ̀ ń pa ilé kíkọ́ dáadáa, gbogbo àwọn òṣìṣẹ́ tó dìrọ̀ mọ́ ilé kíkọ́, wọ́n get gbogbo tí mò ń sọ yìí. Wọ́n mọ̀ wípé wàláhì tàláì mi parọ́, mi ì dẹ̀ sọ àsọdùn. Òní raft, raft, ó lè ní ẹ̀sìn nú raft, raft. Raft tí mò ń sọ yìí, bóyá mo get it right, bóyá mi ò get it right, bóyá òyìnbó rẹ̀ gangan mo sọ, bóyá òyìnbó rẹ̀ kọ́, ẹ̀yin tí bá mọ̀ ń pa rẹ̀, tó bá pé bẹ́ẹ̀ náà ni bá ń gbà bẹ́ẹ̀. Tí ó bá wá rí bẹ́ẹ̀, tú àlàyé tí bá ń ṣe, ẹ bá ń fún lórúkọ tó bá yẹ kó jẹ́. Tílé bá ń lọ sí 50 stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá ń lọ 50 stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá ń lọ 100 stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá ń lọ 25 stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá ń lọ 10 stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Bílé bá ń lọ five stories, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá ń lọ a story building or two story building, ó ní bí ó sì gbẹ́ foundation rẹ̀. Tílé bá wà ní bungalow tẹ́ pé ẹ kàn gbé block ẹyọ dìde dé level, wọ́n dẹ̀ kan páànù rẹ̀, ó ní bí foundation rẹ̀ gbé gbogbo gbọ́dọ̀ wà. Engineer tó wá gba contract building 50 story yóò wá yọ àyè sílẹ̀. Tí wọ́n bá fẹ́ ṣe raft foundation ilé yẹn gangan, wọn ò gbọ́dọ̀ manage nǹkan kan sí i. Tí wọ́n manage ni pé kí wọ́n ṣàròrò materials àbáwọn èròjà tí wọ́n ń lò, kí wọ́n ṣàròrò rẹ̀ bí tí wù kọ́ mọ, bí tí wù kọ́ mọ. Wọn ò gbọ́dọ̀ ṣe àròrò kankan lórí ẹ̀. Tó bá tún wá lọ jẹ́ pé ilẹ̀ àbàtà, bí irú ibi tí wọ́n ń kọ́lé sí lẹ́kọ̀ọ́ yẹn, àwọn bíi ilẹ̀ àbàtà náà ni mo lè pè é, tí wọ́n ń lé omi sẹ́yìn, tí wọ́n ń lé omi sẹ́yìn, tí wọ́n ń kọ́lé sínú àbàtà, ó ní bó ṣe yẹ ibi tó yẹ kí wọ́n gbẹ́ foundation rẹ̀ dé, ó níbi tó yẹ kí foundation rẹ̀ kó jìn dé. Mi ní sọ nípa measurement kankan kí n má dá confusion lẹ̀. Ó níbi ilé tó ń lọ 50 stories, ó níbi tí foundation yẹn ó jìn dé. Then raft tí wọ́n fi represent pillar tí ó gbé, tí ó padà ru pillar lókè, raft ẹyọ kan, raft míì ń bẹ, bó bá ṣe bí wọ́n bá ṣe measure rẹ̀ tí wọ́n calculate ẹ̀ sí ni, raft ẹyọ kan lè gba 300 bag of cement. Ó wá lè jẹ́ pé raft 30 ńlọ́wọ́ àánú foundation yẹn. Then raft ẹyọ kan yóò gba 300 bag of cement tí wọn ò gbọ́dọ̀ dín kù rárá, tí ó sì jẹ́ pé cement tó bẹ́ tí ó tọ́kùn ó ti dáàbọ̀ táwọn kan wà ní three quarter, no, full bag of cement, live one, ní cement tó dáa, ní cement tí wọ́n recommend pé ó wà up to date ní time yẹn, tí èsè cement tí wọ́n ń pèsè lábẹ́lé, cement tíjọba mọ̀ sí, tíjọba gbé òṣùwọ̀n lé lórí, tíjọba gangan gauge ẹ̀ after the company tó produce ẹ̀ gauge ẹ̀, ìjọba gangan, federal government gan gauge cement yẹn pé ó wà standard enough, wọ́n recommend ẹ̀ fún lílò. Kó wá jẹ́ pé lórí raft ẹyọ kan, raft 30 ńlọ wà nínú foundation tí wọ́n gbẹ́ yẹn. Raft ẹyọ kan wà gba 300 bag of cement, wọn ò gbọ́dọ̀ manage ẹ̀. Then bó ti yẹ kó fẹ̀ mọ́ ńlọ gbọ́dọ̀ fẹ̀, bó ti yẹ kó ga sínú ilẹ̀, inú foundation mò ń sọ, kò ń ṣe lórí ilẹ̀ o, nínú foundation inú ilẹ̀ gangan, bó ti yẹ kó ga mọ́ lọ ga mọ́, bó ti yẹ kó fẹ̀ mọ́ ńlọ fẹ̀ mọ́. Then make sure, à ń pè yẹn ní mortar, ẹ̀ bá ń pè make sure, mixture of cement, sand and granite tí wọ́n fi dà á papọ̀, tí wọ́n fi mix papọ̀ àtomi, Tí wọ́n fi ń ṣe raft yìí, ó ní measurement, ó ní bí ó ṣe máa mix ẹ̀. Yìí ní sọ̀rọ̀ lórí yẹn kí n má dá confusion lẹ̀ fáwọn tí ò bá mọ̀ àbáwọn tí màá wọn ò pé tó bẹ́ẹ̀, kó má di àríyànjiyàn pé àwọn wo fídíò kan ló ní báyìí báyìí. No, ìní sọ measurement níbi kankan, mi ní sọ measurement kankan. Kí mo fẹ́ fàyọ ni wípé gbogbo àwọn ìgbésẹ̀ yìí, then bí wọ́n ṣe máa arrange raft yẹn nínú foundation, bí wọ́n ṣe máa ṣe framework ẹ̀ nínú foundation yẹn, then reinforcement yẹ, irin tí wọ́n kì bọ́nú rẹ̀, then the measurement of the rod tí wọ́n lò fúnnu raft yẹn, tí wọ́n lò fúnnu foundation yẹn, tí wọ́n fi join wọn together, recommended size of iron rod tí wọ́n recommend, tẹni tó ya plan ilé yẹn, architect tó design ilé yẹn, tí wọ́n wàá jọ jókòó pẹ̀lú engineer kó tó di pé wọ́n parí rẹ̀, tí wọ́n jọ agree lórí point. Measurement yẹn ò gbọ́dọ̀ change. Size tí wọ́n sọ yẹn gangan iná ni wọ́n lò throughout. Gbogbo àwọn sizes oríṣiríṣi irin tí wọ́n bá kọ síbẹ̀ ni wọ́n gbọ́dọ̀ lò. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ lò according to bí wọ́n ṣe ya plan yẹn gangan ni. Kò sínú pé wọ́n manage materials, kò sínú pé wọ́n ń ṣe àròrò materials kankan, èròjà àkọlé kankan, kò sí àròrò tí wọ́n ṣe ń bẹ̀. Then iṣẹ́ yìí tó bá ti bẹ̀rẹ̀, kò ní dúró, wọ́n mọ̀ ṣe lọ ni tí ò fi ní sínú pé yóò ní joint. Ní tí mo mí pa joint ni wípé bí kéèyàn fẹ́ rọ drum tó cement tó ga tó drum, kẹ́ gbé drum kalẹ̀ ń sì ká fẹ́ rọ cement sínú rẹ̀, tó bá gbẹ tán, kẹ́ wá sí drum yẹn kù lára rẹ̀, kó form cement drum, kó wá jẹ́ pé ńgbà tẹ́ rọ́ dé inú ìdá mẹ́ta, ẹ̀kọ́ rọ̀ dá kan, ẹ̀ fi kalẹ̀ ná, ó tún yẹ tún rọ̀ míì, ẹ̀ tún rọ̀ míì. No, ẹ bẹ̀rẹ̀ one time, gbogbo materials tẹ́ ló ti wà ńlẹ̀, ẹ máa ṣe léra wọn, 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 léra wọn. Inú 30 yẹn, tó bá pé 10 lẹ lè ṣe lójúmọ́, 10 yẹn ṣe complete, ẹ ní ṣe wọ́n lábàbọ̀. Tó bá jẹ́ pé márùn márùn lágbára bá ká, márùn márùn yẹn wọ́n ó ṣe lọ títí tí wọ́n fi parí gbogbo ẹ̀. Gbà ń bá parí gbogbo ibi tó yẹ kó ga, gbogbo tó yẹ kó wọ́n ṣe tán, parí ẹ̀ tán, wá tó di pé wọ́n wàá tún di padà, wọ́n fill inú ẹ̀ padà. Filling tí a bá tún wá ṣe filling yìí fún, bí wọ́n bá ti ṣe ń fill inú ẹ̀ ni wọ́n máa compress ẹ̀ mọ́lẹ̀. Tí a bá ṣe ń fill inú ẹ̀ ni wọ́n máa compress ẹ̀, engine ni wọ́n máa ṣe. Bí wọ́n bá ṣe ń fill ẹ̀ ni wọ́n máa compress ẹ̀. Katakata wà tí ń ṣerú iṣẹ́ yẹn, ó ti wọ́n tayọ pé wọ́n máa fọwọ́ kì í. Bí wọ́n bá ṣe ń fill ẹ̀ ni wọ́n máa compress ẹ̀. Bí wọ́n bá ṣe ń fill ẹ̀ ni wọ́n máa compress ẹ̀ títí tí ó fi dé natural ground level, level lẹ̀ gangan. Wọ́n bá dé level yẹn, wọ́n tún wá kì í kì í kì í kì í kì í, ó tún lè jìn lọlẹ̀ díẹ̀, wọ́n tún kì í kì í kì í débi pé wọ́n á gbé dé normal ground level, ibi tílẹ̀ gangan dé. Raft yóò wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan lórí sókè. Ẹni tí ó bá wá sí ń bẹ̀, time tí wọ́n fi ṣe, yọ kàn lérò pé wọ́n kàn ṣe concrete yẹn, wọ́n kàn kì í bọnú lẹ́lẹ̀ lọ ni, kò ní mọ̀ pé iṣẹ́ ńláńlá ó wà lábẹ́ rẹ̀. Raft yẹn, ẹyọ ọ̀kan yẹn, títóbi rẹ̀ gangan ní weight rẹ̀, kí mo lè fi ṣàlàyé fún wa o, ká pé tírélà mọ́tò yẹn, wíwúwo rẹ̀ yọ́fẹ̀, wíwúwo ẹyọ kọ̀ọ̀kan yọ́fẹ̀ tó tírélà 20 àbí 30. Tí wọ́n bá compress tírélà papọ̀, kó jẹ́ 30, bí ó ṣe á wúwo tó, pile kọ̀ọ̀kan wúwo tó tó bẹ́ẹ̀ nulẹ̀. Bí wọ́n ṣe ṣe yíká nìyẹn. Etí ìsìn tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé kó lè yé wa dáadáa, ká lè mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tí fíìmù tá a fẹ́ wò, ká lè mọ̀ tá a gbéyẹ̀wò ńbẹ̀. Then engineer tó wá gba iṣẹ́ yìí gangan, kápá àwọn méjì ní gbé contract iṣẹ́ yẹn fún, engineers méjì ní 50 skyscrapers méjì wọ́n fẹ́ kọ́. Wọ́n wá gbé ìkan fún kan, wọ́n gbé kan fọ́kan. Engineer ọ̀kan, wọ́n jọ ṣe raft yẹn láti ìgbà wọ́n ti ń ṣe pegging ló ti wà ń bẹ̀ títí láti ìgbà wọ́n ti lọ clear alẹ̀ everything, ẹ fi lọ filẹ̀ hàn wọ́n, wọ́n bulldoze ilẹ̀ yẹn, gbogbo gibẹ̀ wọ́n wó, wọ́n clear rẹ̀, ó dùn wò. Láti bẹ̀rẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ pegging rẹ̀ ló ti wà ń bẹ̀ títí tí wọ́n fi parí raft yẹn, tí wọ́n fi fill ẹ̀ lórí natural ground level, tí piles kọ̀ọ̀kan fi yọrí jáde, 30 yẹn tó fi yọrí jáde, tí wọ́n fi dá mọ̀ wípé yes, iṣẹ́ ti dán báyìí.
Bí wọ́n dẹ̀ ṣe ń ṣe ni wọ́n ń fídíò rẹ̀, ni wọ́n ń ya fọ́tò, ni wọ́n ń fídíò. Tẹ́pẹ́ tí wọ́n bá fẹ́ rí àṣírí bí wọ́n ṣe ṣe gangan, tí wọ́n bá sí fídíò yìí ọ̀pọ̀ o, tí wọ́n bá sí ilẹ̀ fún yàn, gbogbo ẹ̀ lèyìn ó wò lẹ́yọ̀lẹ́yọ̀ tí yóò rí gbogbo àṣírí gbogbo ẹ̀ tán. Ẹnjìníà kan wá wà ńbẹ̀, wọ́n jọ ṣe papọ̀ ni láti bẹ̀rẹ̀ tí wọ́n fi parí pile yẹn. Ẹnjìníà kejì tó gba iṣẹ́ yẹn kò sí ńbẹ̀ rárá tí wọ́n fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn tí wọ́n fi parí rẹ̀. Bóyá dèdè measurement ni tí wọ́n ní kún ó lò ní wọ́n lò nulẹ̀. Then ẹ mọ̀ pé ẹni tí ò sí ńbẹ̀ yẹn, ẹni tí ò sí níbi iṣẹ́ yẹn, ìṣeéṣe kan mọ́ record fídíò kankan torí ẹ mọ̀ pé kò sí site. Ẹnjìníà tó gba sí ò sí site. Ọ̀ọ́kún wọn sọ fún pé àwọn record ẹ̀ one way or the other, pé hard disk táwọn record ẹ̀ sí ti sọnù tàbó ti ní virus, ó bàjẹ́. Wọn ó defend ara wọn débi wípé kò ní rí àṣírí bí wọ́n ṣe ṣe pile yẹn. Ìyẹn site engineer tí ò monitor ṣe rẹ̀ dáadáa, tó gbowó tán tí ń lọ ṣe fàájì, ọ̀ tó tún gbabi iṣẹ́ mi lọ, tí ó yà síṣẹ́ tó gbà mọ́, tí ò pín sẹ́yìn lọ́nà tí ó fi ráṣìírí iṣẹ́ méjèèjì tó gbà papọ̀. Ẹ jẹ́ kó yé wa o, ẹ tẹ̀lé mi dáadáa. Lẹ́ńjìníà alákọ̀ọ́kọ́ tóun mọ, ó lè jẹ́ pé iṣẹ́ márùn-ún lòún gbà, but ó ní kún ó hold gbogbo iṣẹ́ yẹn up pé iṣẹ́ kankan ò gbọdọ̀ start. Dẹ́yọ̀ kan tí ọkọ̀ start yẹn, gbogbo òṣìṣẹ́ pátápátá control wọn aṣojú kan, wọ́n jọ sí papọ̀ ní ìyẹn pile yẹn. Wọ́n parí ẹyọ kan, ó ráṣìírí gbogbo ẹ̀, wọ́n record ẹ̀, wọ́n ya fọ́tò. Ó tún lọ bí iṣẹ́ kejì pẹ̀lú àwọn òṣìṣẹ́ yẹn pátá. Gbogbo àwọn òṣìṣẹ́ tí ó lò fún iṣẹ́ márùn-ún yẹn ni ó tún kó wọn lọ bí pile ẹlẹ́ẹ̀kejì. Wọ́n tún ṣe láti bẹ̀rẹ̀ dópin orí báyìí látó láti bẹ̀rẹ̀ dópin tí a fi cover gbogbo ilẹ̀ yẹn dé natural ground level. Ẹlẹ́ẹ̀kẹta bẹ́ẹ̀ náà, ó monitor rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ó monitor rẹ̀. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó monitor rẹ̀. Ìgbà wọn wá ṣe dé stage yẹn, ọkàn rẹ̀ ọkọ̀ọ̀kọ̀ wá balẹ̀ pé yes, the first job has been done properly, correctly, according to the standard details, according to the rules and regulations of the town planning and urban authority. Bó ti yẹ káwọn ó ṣe, gbogbo ìlànà tí town planning fi kalẹ̀ káwọn ó follow pátápátá ni làwọn follow. Ọkàn òun balẹ̀, yóò sunrun àsùnnára ni. Kò sí information kan tẹ́ lè pè fún lórí raft yẹn, ọ̀rọ̀ kan tẹ́ lè sọ lè tẹ́ pè lórí fóònù táyà rẹ̀ ọjà, because he was there. Wọ́n jọ sí papọ̀ ni. Ká wá compare ẹ̀ sí ẹnjìníà tó gba iṣẹ́ yẹn tó wọn ò mójútó àrùn yẹn rárá, tí ò sí ń bẹ̀ rárá, tó tún wá béèrè fún hard disk tí wọ́n fi record gbogbo fídíò, fọ́tò, tí wọ́n ní hard disk ti sọnù. Èwo lọ́kàn rẹ̀ ó balẹ̀ nínú àwọn méjèèjì? Ẹ dákun, mo ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ, fídíò tí wọ́n fẹ́ fi hàn yín yìí, mo fẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò ó, ká gbọ́ ọ̀rọ̀ tí lè mọ́ mú àgbà Yunusa Taliatu tó ń gangan sọ fúnra ẹ̀. Ẹ wo movement of the body, action rẹ̀ gangan tó fi ń sọ̀rọ̀ yẹn. Ǹjẹ́ ó nígbàgbọ́ lórí àwọn tó tẹ̀lé lẹ́yìn? Ǹjẹ́ ó nígbàgbọ́ lórí àwọn tó fi ṣe bàbá àṣàlẹ̀, tó jẹ́ olùgbẹ́kẹ̀lé rẹ̀, tó jẹ́ àwọn aláfẹ̀yìntì rẹ̀, tó fẹ̀yìntì wọ́n, tọkàn rẹ̀ fi balẹ̀? Ǹjẹ́ ó nígbàgbọ́ látòkè délẹ̀ lórí wọn? Ǹjẹ́ ọkàn rẹ̀ balẹ̀, ó lè sun oorun àsùnnára, àsùnjátọ́, téèyàn ó sùn débi pé ìyàwó yẹn náà máa jíyàn báwọn ọmọ yìí pé daddy lẹ́mọ̀ ti mọ́ irú oorun wo lè wá sùn lónìí, ẹ̀mọ̀ gbádùn oorun pọ̀ jù, tí wọ́n rí i pé mí pé kò sáburú kankan, tó náà wàá dìde tí ó nara pé ah, alihamudulilayi, ọkàn òun balẹ̀, òun dúpẹ́ fọlọ́run ọba. Yóò lè sun oorun bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ ká lọ wo fídíò yẹn.
Torí bá àbá kí mọ́mì káńsù, wọn ò ní mọ̀ pé káńsù mi ò sí ń bò mí.
Kò sí bò mí.
Tọ́lá ni tí lè mọ́mọ́ ò sí láàárín wọn jẹ́ káńsù
Kò jẹ́ káńsù.
Kí n tó kí mọ́mì káńsù.
Kí ọ̀rọ̀ tó kí mọ́mì káńsù.
Àwọn kan ń bẹ.
Àwọn kan bẹ.
Tí mo gbọ́dọ̀ fààyè yìí kí.
Àwọn gbọ́dọ̀ fi àyè yìí kí.
Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wa.
Àwọn tá nífẹ̀ẹ́ wa.
Púpọ̀ gan.
Púpọ̀ gan-an.
Èmi ò mọ̀ pé mo fẹ́ lọ Mọ́kà.
Àwọn ọmọ báwọn fẹ́ lọ Mọ́kà.
Ní ìsìnpalẹ̀mọ́ ẹ̀.
Àwọn ò sì nípalẹ̀mọ́ rẹ̀ rárá.
Kódà ká sọ pé mo palẹ̀mọ́ ẹ̀ ni.
Ká tó wá palẹ̀mọ́ ẹ̀ ni.
Eléyìí tí gómìnà fún mi.
Eléyìí tí gómìnà ẹnjìnìà Ṣèyí Mákindé Tó fún bàbá yìí náà.
tí wọ́n fún mi. Òun ni n bá lọ.
Òun làwọn ọba lọ.
Láti fi pọ́n gómìnà lé.
Láti fi pọ́n gómìnà lé.
Pé gómìnà ṣe dáadáa.
Gómìnà ṣe dáadáa.
Ọlọ́mọ ṣàbáwá dúró ti Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún wọn.
Ọlọ́mọ ní dúró tì wọ́n. Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún wọn.
Ṣùgbọ́n nítorí bí lè ṣe rí.
Torí bí ló ṣe rí.
Èmi náà ò fẹ́ fi lélẹ̀.
Àwọn náà fẹ́ fi lélẹ̀.
Ṣùgbọ́n ńgbà tí nǹkan tó wá wá níbi tó ti lágbára.
Ìgbà tí nǹkan wá wá láyè tó ti lágbára.
Tí ò ṣe é
Tí ò ṣe é kọ̀.
Ó ṣe pé kíkọ́ rẹ̀.
Kíkọ́ rẹ̀.
Yóò dàbùkù.
Wọ́n di àbùkù.
Yóò dẹ̀tẹ̀.
Wọ́n dẹ̀tẹ̀.
Lójó lọ.
Lójú bàbá lọ.
Ní ó jẹ́ kí n dárúkọ àwọn bíi mẹ́ta kan.
Lóye káwọn dárúkọ àwọn bíi mẹ́ta kan.
Láti kí wọn.
Láti kí wọn.
Bí wọ́n ṣe.
Wọ́n ṣe.
Àkọ́kọ́.
Àkọ́kọ́.
Ọ́fíìsì National Security Adviser to the President of the country, Malam Nuhu Ribadu.
Allah.
Kí wọn púpọ̀ gan.
Àwọn kí wọn púpọ̀.
Ọlọ́run máa ṣàbáni dúró tì
Ọlọ́run bá ní dúró tì wọ́n.
Ọlọ́run bá ní dúró tì wọ́n.
Ọlọ́run bá ní dúró tì wọ́n. Mẹ́ta tí wọ́n bá lọ. Ojú ó ti wá nù. Ojú ó ti wá nù. Ojú ó ti wá nù. Ojú ó ti wá ojú ó ti wá nù. Ojú ó ti wá nù.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Mo kí National Security Adviser
Àwọn tí National Security Adviser.
Fún President.
President.
Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Olúwa bá ní dúró tì wọ́n.
Mo kí President fúnra wọn.
President gẹ́gẹ́ fúnra wọn.
President Bola Ahmed Tinubu.
Tinubu Jagaban. Àwọn tí wọ́n Olúwa bá ní dúró tì wọ́n.
Ọlọ́run ṣàbá dúró tì wọ́n. Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Supreme Council for Sharia in Nigeria tí wọ́n recommend mi fún ọ́fíìsì National Security Adviser. Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fáwọn
Ọlọ́run ìjọ pàṣẹ fún wa náà.
Ìjọ náà.
Ìjọ náà.
Ọlọ́run ò ní jẹ́ ó tú.
Ọlọ́run ìjọ tú láíláí.
Wala hawla wala
Wala quwwata illa billah.
Ní ìsọ̀kalẹ̀ rẹ̀.
Nísọ̀kalẹ̀ rẹ̀.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátá.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátá.
Tí wọ́n wá Mọ́kà lọ́dún yìí.
Wọ́n wá Mẹ́kà lọ́dún yìí.
Ọlọ́run jẹ́ ó dáa fún wọn.
Ọlọ́run jẹ́ ó dáa fún gbogbo wọn.
Ṣé ẹ mọ̀ pé àmọ́ sọ?
A máa sọ.
Ìlú tá a bá dé.
Gbogbo ìlú tá a bá dé.
Àgbọ̀dọ̀ má Ògbómọ̀ṣọ́ ń bẹ̀.
Àgbọ̀dọ̀ má gbogbo Ògbómọ̀ṣọ́ ń bẹ̀.
Ìgbà tí wọ́n á dé Mọ́kà.
Táwọn dé Mọ́kà.
Èmi wá ń béèrè pé ṣé kò ní sọ́mọ Ògbómọ̀ṣọ́ tí ń gbé bí ni.
Kò ní sọ́mọ Ògbómọ̀ṣọ́ tí ń gbé bí ni.
Àgbà tí mo ráwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bíi mẹ́ta.
Bíi mẹ́ta.
Tó ṣe pé Mọ́kà ń bẹ̀ làwọn ń gbé.
Mẹ́kà ń bẹ̀ ń gan làwọn ń gbé.
Ni wọ́n ń gbé.
Mẹ́kà ni wọ́n ń gbé.
Ni wọ́n bí wọn sí.
Ni wọ́n bí wọn sí.
Tí wọ́n ń gbé bẹ̀.
Tí wọ́n ń gbé bẹ̀.
Lẹ́nu mọ̀ pé kò síbi Ògbómọ̀ṣọ́ òsì láyé.
Kò sí Ògbómọ̀ṣọ́ òsì láyé.
Nígbà àwọn ìhó náà bá mọ̀ wálé ẹ̀mọ̀ lọ́mọ àlè ni wọ́n.
Ẹ mọ̀ lọ́mọ àlè ni wọ́n.
Ọlọ́run mọ́sà ìdúró tì wá.
Ọlọ́run dúró tì wá.
Gbogbo yejú wọn.
Gbogbo ojú wọn.
Ọlọ́run jẹ́ dáa fún wọn.
Ọlọ́run jẹ́ dáa fún kálukú wọn.
Gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ tí wọ́n wá Mọ́kà.
Gbogbo àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ tí ń bẹ Mẹ́kà.
Wọ́n wá ìmáàmù wọn
Wọ́n wá ìmáàmù wọn káàkiri.
Ìmáàmù wà.
Ìmáàmù wà.
Ìmáàmù dé sí.
Ìmáàmù dé sí.
Ibo wọ́n wà.
Ibo wọ́n wà.
Ibi àwọn sì dé sí.
Ibi adé sí.
Èé ṣe fáàrí.
Ebi bá rí.
Ibi ó lè kù gìrì wọ̀kọ́.
Ibi olè kùgìrì wọ́n bẹ̀ kọ́.
Báwa ò tiẹ̀ báwa tiẹ̀ jẹ́ni téèyàn lè kù gìrì wá bá.
Bẹ́ẹ̀ báwọn tẹ̀ jẹ́ ní táwọn lè kùgìrì wá bá.
Àwọn tá a jọ wà.
Àwọn táwọn jọ wà.
Ó lè kù gìrì lọ bá.
Ó lè kùgìrì lọ bá wọn.
Ìyẹn léèrè ń tọ̀ wá.
Nígbà wọn ń bẹ̀ yẹn.
Torí bẹ́ẹ̀.
Hòtẹ́ẹ̀lì aláàgó.
Torí bẹ́ẹ̀.
Torí bẹ́ẹ̀.
Ọlọ́run jẹ́ ó dábò mọ́ Ògbómọ̀ṣọ́.
Ọlọ́run jẹ́ ó dábò mọ́
Báyìí ṣe wá há tó. Báyìí ṣe há tó.
Bóyá yẹn ṣe há tó Mẹ́kà.
Wọ́n wá mi káàkiri.
Wọ́n wá ọ̀dọ́ ìmọ̀mù káàkiri.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Ọlọ́run wa dúró tì wọ́n.
Bàbá dúró tì wọ́n.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Àwọn tí wọ́n kó wa lé lọ́wọ́ pé
Àwọn tí wọ́n kó wọn lé lọ́wọ́.
Pé kí wọ́n kó wa lọ Àràfá.
Tí wọ́n kó àwọn lọ sáràfá.
Láti Nàìjíríà.
Láti Nàìjíríà.
Comrade Travels and Tours.
And Tours.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Gbangba la ti ń wì.
Gbangba làwọn ti ń wì.
Ìjọba.
Ìjọba.
Àwọn tẹ́ ẹ kó wa fún.
Àwọn tẹ́ ẹ kó wa fún.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Ọlọ́run ṣàbáwá dúró tì wọ́n.
Olúwa dúró tì wọ́n.
Ọlọ́run ní bà nǹkan wọn jẹ́.
Ọlọ́run ní bà nǹkan wọn jẹ́.
La ilaha illallah. Gbogbo àwọn tá a wá jọ lọ pátá.
Jọ lọ pátá.
Mo kí gbogbo wọn náà. Nínú wọn.
Nínú wọn.
Òun ni former governor Kano State. Alhaji. Alhaji.
Alhaji.
Abdullahi.
Abdullahi.
Ganduje.
Ganduje.
Ọlọ́mọ wa dúró tì wọ́n.
Dúró tì wọ́n.
Nínú wọn.
Nínú wọn.
Former Minister for Communication and Digital Economy Nigeria, Professor Isa Pantami.
Isa Pantami.
Ọlọ́run bá ṣàbá wa dúró tì wọ́n.
Olúwa bá dúró tì wọ́n.
Gbogbo wọn ṣe dáadáa Àtàwọn sẹ́nẹ̀tọ̀ sẹ́nẹ̀tọ̀ Sáàjọ lọ.
Wọ́n ṣe dáadáa púpọ̀. Àwọn senate. Àjọ sí hajj.
Àtàwọn èèyàn ńláńlá.
Àwọn èèyàn ńláńlá.
Káàjọ lọ.
Káàjọ lọ.
Àtàwọn míì tó ṣe wípé wọ́n farapamọ́.
Wọ́n fara pamọ́.
Tó ṣe pé èèkàn ni wọ́n.
Èèkàn wọn ni wọ́n.
Káàjọ lọ.
Káàjọ lọ.
Ọlọ́run bá wa dúró tì Ọlọ́run bá wa ṣe dáadáa Wala la hawla wala quwwata illa billahi al-azim.
Olúwa bá dúró tì gbogbo wọn. Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Bí mo ṣe jókòó yìí.
Báwo ṣe jókòó yìí?
Bí n bá bọ́lẹ̀.
Báwọn bá bọ́lẹ̀.
Tí n bá kí Olúwo.
Báwọn bá kí Olúwo.
Ra.
Kọ̀dá tó.
Orí pé ọba Olúwo.
Ọba Olúwo.
Lẹ́yìn pé wọ́n ṣàdúrà fún mi.
Lẹ́yìn tí wọ́n ṣàdúrà fún imam.
Wọ́n tún fún mi ní owó.
Wọ́n tún fáwọn lówó.
Lówó tó lóko.
Owó tó lóko.
Ọlọ́njẹ́ ó dáa fún Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
Ọlọ́run ó dáa fún ọba Olúwo. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún wọn.
La ilaha illallah. Mo wá kí káńsù bàbá ìmọ̀ọ́mọ́ àgbàlẹ̀ Ògbómọ̀ṣọ́.
Mo kí gbogbo àwọn mọ́gàjì. Mo kí arọ́wà sí àgbà. Mo kí Khadimul Islam. Amirul Wa'izin. Council Ulama.
Council Ulama.
Àti Grand Mufti of Ògbómọ̀ṣọ́ land.
Ọlọ́ba tó tì wọ́n.
Sọ̀kalẹ̀.
Ní sọ̀kalẹ̀.
Kí bàbá wa.
Bàbá wa Al-Khalifa.
Mansur.
Mansur.
Èjìdé. Ọlọ́ba wa ṣe dáadáa.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn.
Wala la ilaha illallah.
La ilaha illallah.
Bàbá wa Dr. Saka Balógun.
Bàbá wa Dr. Saka Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́ba wa dúró tì wọ́n. Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́run má yẹ̀ wọ́n sá o.
Ọlọ́run má yẹ̀ wọ́n sá.
Ọlọ́run má yẹ̀ wọ́n sá o.
Ọlọ́run
Ọlọ́run má yẹ̀ wọ́n sá o. Ètekéte.
Ètekéte.
Ọlọ́run jẹ́ ọ̀ràn wọn.
Ọlọ́run jẹ́ ọ̀ràn wọn.
Wala la ilaha illallah.
La ilaha illallah.
Bàbá wa Sẹ́nitọ́ Ayọ̀adé Hamzat Adéṣe. Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ṣe dáadáa Alájà Múlíká.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn. Alájà Múlíkàt.
Wọ́n ṣe dáadáa. Wọ́n rántí pé lè mọ́mọ́ ọmọ jẹun láràfà.
Ìmọ̀ bá ọmọ jẹun láràfà.
Wọ́n sì fóúnjẹ ránṣẹ́.
Wọ́n fóúnjẹ ránṣẹ́.
Ẹ̀yin ìwà máa bóúnjẹ ṣe lè rìn láti Nàìjíríà Ẹ máa wádìí.
Láti Nàìjíríà dáràfà.
Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ìdúró tì wá.
Ọlọ́ba dúró tì wọ́n.
Ọlọ́ba ṣe dáadáa.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn.
Gbogbo iyejú èèyàn.
Iyejú èèyàn.
Báà lè rántí dákọ.
Báà lè rántí dákọ.
Nígbà tí wọ́n ṣe dáadáa pọ̀.
Wọ́n ṣe dáadáa púpọ̀.
Wọ́n ṣe wà láràfà.
Wọ́n ṣe wà láràfà.
Mọ́nítọ̀ lọ mọ́nítọ̀ bọ̀.
Wọ́n mọ́nítọ̀ lọ mọ́nítọ̀ bọ̀.
Professor Abdulrahman.
Abdulrahman.
Raphael.
Raphael.
Àfọ̀njá. Ọlọ́mọ wa ṣe dáadáa Wala ilaha illallah.
Ọlọ́ba ṣe dáadáa fún wọn. Illallah.
Alága káńsù wa lánàá.
Alága káńsù wa lánàá.
Alhaji Abdulkabir Àkànjí.
Àkànjí.
Wọ́n wá dúró tì wọ́n.
Ọlọ́ba dúró tì wọ́n.
Alága káńsù tèmi.
Tèmi.
George Ògúnlàdé.
Ògúnlàdé.
Ọlọ́mọ wa dúró tì wọ́n. Wala haula.
Wala quwwata illa billah.
Lẹ́yìn náà.
Lẹ́yìn náà.
Ògbómọ̀ṣọ́.
Muslim.
Ọlọ́mọ wa ṣe dáadáa fún wọn.
Ọlọ́mọ wa ṣe dáadáa fún wọn.
La ilaha illallah.
La ilaha illallah.
Ẹ wá wo lónìí.
Wá wo lónìí.
Èmi mọ́ṣẹ́ tó bí ẹ̀mí àkàrà yìí.
Bàbá yìí.
Èmi tí mi ò dìde ń gbóló lọ bí ẹran orí rẹ̀ sùn. Èmi tí mi ò já mọ́ nǹkan kan. Èmi tí mi ò ní ìtumọ̀ nínú ayé. Ẹ wá wọ bàbá wa.
Bàbá Alhaj.
Alhaj. Ibrahim.
Ibrahim.
Muritala.
Muritala.
Oníbúrẹ́dì.
Oníbúrẹ́dì.
Àwọn ni wọ́n wá ń di dráìvà mi.
Àwọn di dráìvà mi lónìí.
Wọ́n wọ̀ mí káàkiri.
Wọ́n wọ̀ wọ́n káàkiri.
Kí ni mo jẹ́?
Kí làwọn jẹ́?
Kí ni mo ní?
Kí làwọn ní?
Ìtumọ̀ wo mo ní?
Ìtumọ̀ wo làwọn ní?
Ọjọ́ nǹkan kan.
Àwọn ọjọ́ nǹkan kan.
Ní agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Alhaji Muri.
Alhaji Muri.
Eléyìí tẹ́ ẹ ṣe lónìí.
Eléyìí tẹ́ ẹ ṣe lónìí.
Gbogbo yejú àwọn ọmọ yín.
Gbogbo ojú àwọn ọmọ yín.
Ayé ọmọ ẹ̀ṣẹ̀rú sí wọn.
Ayé ọmọ ẹ̀ṣẹ̀rú sí wọn.
Ayé ọmọ ẹ̀ṣẹ̀rú sí wọn.
Ayé ọmọ ẹ̀ṣẹ̀rú sí wọn ni.
Ládùúgbò bẹ́ẹ̀ ṣe lówó tó.
Ládùúgbò bẹ́ẹ̀ ṣe lówó tó bẹ́ẹ̀ ṣe
Wọ́n ẹ máa ṣe lówó kékeré. Wọ́n ẹ máa ṣèyàn kékeré.
Oṣù kan mọ́tò kan ni.
Àbí torí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí. Ọkọ̀ tá a wà ń bẹ̀ Mo jókòó lé lórí.
Ọkọ̀ tá a wà ń bẹ̀ yìí. Jókòó lé lórí.
Bẹ́ẹ̀sì náà máa ń pè é.
Bẹ́ẹ̀sì náà máa ń pè é.
Alhaji Muri.
Alhaji Muri.
Ọlọ́run ò ní jẹ́ ẹ parẹ́.
Ọlọ́run ní jẹ́ ẹ parẹ́.
Ọlọ́run jẹ́ ọ dáa fún ọ.
Àkú àbọ̀ yáà yáà yáà, ibi táwa wí ìlàdé yìí. Mo wá fi Ọlọ́run bá mo fi bẹ̀ wá, ẹ jẹ́ kára wa ó balẹ̀, ẹ jẹ́ kí ara wa kó balẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kára wa ó balẹ̀. Fídíò yìí tá a wò tán yìí tí lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, Limam Yunus Taliatu, tí wọ́n sọ̀rọ̀ látòkè délẹ̀, tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ ẹnu wọn, kí ni àkíyèsí tẹ̀yin ṣe lórí fọ́nrán yìí? Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ jáde, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ náà létí tiyín? Mò ń padà bọ̀, ẹ kú àbọ̀ padà. Fídíò yẹn, tá a bá gbọ́ ìbẹ̀rẹ̀ rẹ̀, tá a wo ìbẹ̀rẹ̀ rẹ̀ dáadáa, lèmọ́mù àgbà Limam Yunus Taliat, wọ́n fi ń yé gbogbo ayé wípé Mẹ́kà táwọn lọ yẹn, Mẹ́kà tóun lọ yẹn, òun ò fẹ́ lọ, òun ò fẹ́ lọ, òun ò fẹ́ lọ rárá. Kódà pàtàkì láàrin ọ̀rọ̀ yà mò ń analyze ẹ̀ ní o, pàtàkì jùlọ ni pé òun ò tiẹ̀ múra Mẹ́kà rárá bí tí wù kọ́ mọ, pé Mẹ́kà náà ọba òun lójijì, ntẹ́yìn ò pílánì fún, Ntẹ́yìn ò múra fún, ntẹ́yìn ò rokan rẹ̀, ntẹ́yìn ò máa dáwó rẹ̀ jọ, ntẹ́yìn ò nírètí wípé oore tí ó wà fún yàn ni. Ẹ̀rì pọ̀ sọ kan rẹ̀ jáde láì parọ́, láì sí pé nìkan mú un, láì sí pé gbìbọn tí ń dì í. Wípé òun ò múra kalẹ̀ o, gbogbo ọ̀nà òun ò múra o, kọ́dọ̀ òun ò rò ó póun lè lọ. Ṣùgbọ́n ṣáájú, Mẹ́kà kan ti kọ́kọ́ wá tóun yẹ̀. Ẹ kíyèsí àárín yẹn dáadáa o. Mẹ́kà ọ̀kan ti kọ́kọ́ wá tí òun yẹ̀ ẹ́. Yíyẹ̀ yẹn mí ní wípé bàì ọgbọ́n, bàì kéèyàn sẹ́nu sọ̀rọ̀ jáde, bàì kéèyàn rán èèyàn síyàn wípé kéèyàn ráwọn èèyàn ńláńlá sẹ́ni tó fún yàn Mẹ́kà yẹn pé fún díkà bí kejì ẹni yìí ò ní lè lọ. So òun yẹ̀ ẹ́ wípé lásìkò yìí o, ìyẹn Mẹ́kà lákọ̀ọ́kọ́ tí yẹn kọ́kọ́ fún un lásìkò yìí, kò yẹ kóun ó travel kúrò lÓgbómọ̀ṣọ́. Mẹ́kà alákọ̀ọ́kọ́ yẹn tí wọ́n wá kọ́kọ́ fún yẹn tọ́dọ́gbọ́n yẹ̀ ẹ́, ọ wá ní governor of Oyo State, Governor Engineer Ṣèyí Mákindé ni wọ́n fún òun ní Mẹ́kà yẹn. Ìyẹn Mẹ́kà alákọ̀ọ́kọ́ tó lóun dọ́gbọ́n yẹ, òun ò lè lọ torí òun òbí léṣe rí, òun ò lè fi lélẹ̀ kóun travel lọ Mẹ́kà. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká padà sórí bàbá wa, governor wa, governor of Oyo State, Engineer Ṣèyí Mákindé. Irú èèyàn wo ni bàbá wa Engineer Ṣèyí Mákindé jẹ́ lórílẹ̀‐èdè tá a wà yìí gangan? Bàbá wa Engineer Ṣèyí Mákindé, kọ́lọ́run kó jẹ́ kí wọ́n pẹ́ fún wa, ká pẹ́ fúnra wa, kọ́lọ́run jẹ́ wọ́n fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ̀kalẹ̀ lórí oyè tí wọ́n wà, kọ́lọ́run kó má ba orúkọ wọn jẹ́. Orúkọ dáadáa tí wọ́n ti ní tí gbogbo èèyàn yìn wọ́n tó wọ́n ní bàbá yìí try. Àwọn tó wà lọ́yọ̀ State, wọ́n láwọn ọ̀rẹ́ lọ́yọ̀ State, wọ́n ròyìn pé bàbá yìí try fáwọn. Nínú gbogbo governor tí wọ́n bá ń kó governors tó dáa jọ, governor tó dáa jọ lórílẹ̀‐èdè yìí lónìí yìí, wọ́n ní bàbá yìí ó bá mú number one, yóò sì mú number two, níbi tó mọ̀ wípé Ọ̀yọ́ State ló ń ti wá, ọmọ Yorùbá lòun, wọ́n sì yàn òun síbẹ̀ láti tọ́jú aráàlú ni, kì í ṣe pé láti tọ́jú ara òun nìkan. Ibi ẹ̀ báyìí sì ṣe ẹni tí jẹ ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Bàbá yìí kì í ṣe ìyẹn governor Ṣèyí Mákindé, Engineer Ṣèyí Mákindé, wọn kì í ṣe kékeré nínú ayé yìí o. Wọn kì í ṣe kékeré lórílẹ̀‐èdè tá a wà yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Wọn kì í ṣe kékeré ní Ọ̀yọ́ State. Àwọn ni number one person, number one citizen in Ọ̀yọ́ State, number one citizen in Ọ̀yọ́ State. Màá wá rán wa létí ọ̀rọ̀ kan sẹ́yìn. Lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, ìgbà tí wọ́n ti Mẹ́kà dé, bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Imperial Majesty, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ 3, wọ́n ní wọ́n kọ lẹ́tà fún bàbá lèmọ́mù. Èmi ò rí lẹ́tà yẹn o, wípé wọ́n bi wọ́n léèrè wípé kí ló dé tí wọn ò dágbére tí wọ́n fi lọ. Àárín yẹn dàbí ẹni pé wọ́n tàbùkù àpèrè Ṣọ̀ún. Ẹ wàá rí i pé bí bàbá lèmọ́mù Taliatu Yunus Taliatu náà ṣe sọ wọ́n lọ bá wọn lójijì, ṣùgbọ́n gbogbo òjì tó bá lè bá wọn, ó yẹ kéèyàn lè dágbére. Àti sọ lórí yẹn àti gbé sẹ́gbẹ̀ẹ́. Mo fẹ́ ká gbà àárín yẹn yẹ̀wò. Ẹ rí i pé kò ka àpèrè Ṣọ̀ún sí, kò sì ka ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, kò ká sí. Tá bá fura sọ̀rọ̀ yẹn, ẹ rí i wípé lèmọ́mú àgbà Yunus Taliat ó tàbùkù àpèrè Ṣọ̀ún, ó tàbùkù bàbá wa ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ 3 lórí pé wọn ò dágbére. Ṣùgbọ́n ẹ wàá rí wípé òtítọ́ ti fojú ara ẹ̀ hàn sí wípé bí ò ṣe ka àpèrè kún ni ò tún ka number one in Ọ̀yọ́ State kún, ìyẹn bàbá wa Engineer Ṣèyí Mákindé, governor of Ọ̀yọ́ State. Ó ní Mẹ́kà alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ wá fóun, Tí wọ́n fi sòun láàánú, tí wọ́n fi sòun lóore látọwọ́ Ẹnjìníà Ṣèyí Mákindé, the governor of Oyo State. Ó lóun yẹ̀ ẹ́, òun yẹ̀ ẹ́, òun fọgbọ́n yẹ̀ ẹ́ póun ò lè lọ. Ìdí rẹ̀ ni wípé bí ilé ṣe rí, bí ilé ṣe rí, bí ilé ṣe rí. Kí ni ìtumọ̀ bí ilé ṣe rí? Gbogbo awuyewuye tó ń lọ lórí oyè lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé òun ni ó wà lórí oyè náà, tó jẹ́ pé nípasẹ̀ rẹ̀ ní rúkèrúdò ló ti wọ ìlú Ògbómọ̀ṣọ́ tó náà mọ̀ nínú rẹ̀ títí pa ń parọ́ mọ́yàn, tó jẹ́ wípé gbọ́n mi sí omi òtó yìí láàrin òun pẹ̀lú àwọn ilé Ayílára, àtòrí rẹ̀ ló ti bẹ̀rẹ̀, láàrin òun pẹ̀lú bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa Ọba Afọlábí Ghandi Orúmọgẹ́gẹ́ tó tún lọ fi wàhálà yẹn kọ́ bàbá lọ́rùn. Ọmọ nínú ara rẹ̀ pé látọwọ́ òun ló ti wá. Kó wá tó di pé ń sọ̀rọ̀ lórí ìyẹn, yẹn tó gbé wa yàbí kan kó lè yé wa dáadáa ni o. Mo fi sọ wípé ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló lè mọ̀, olóye lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Màá tún gbé wa yàbí kan. Tá a bá rántí ẹni tọ́lọ́run bá ló wà láyé nígbà ayé Ìdí Àgbọn, bàbá wa Ìdí Àgbọn, president Ìdí Àgbọn ń pè ẹ́ president ṣé Ìdí Àgbọn náà kọ́ ni? Ìdí Àgbọn náà ni bàbá wa Túndé Ìdí Àgbọn nígbà tí wọ́n fi ń ṣèjọba, nígbà tí wọ́n fi ń ṣe ìjọba. Ẹni tọ́lọ́run bá ló wà láyé ńgbà yẹn, tí ò bá wá sí láyé, kó béèrè lọ́wọ́ àwọn tó wà láyé ńgbà yẹn, ká má fi irọ́ bọra wọn nú, ká má fi gbá bọra wọn nú, kó lè yé wa dáadáa ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mi ní ṣàfikún, mi sì ní ṣàyọkúrò. Ẹ rí i wípé Babangida ó jẹ́ ọmọlẹ́yìn Brigadier Túndé Ìdíàgbọn. Ó dẹ̀ mọ̀ wípé níjọba Túndé Ìdíàgbọn yẹn,
Níjọba Buhari àti Túndé Ìdíàgbọn tó lọ.
Bàbá wa Túndé Ìdíàgbọn ló ń control. Then wá wo ọgbọ́n tó lè lò, ọgbọ́n wo ló ń lè lò ló ń lè fi ti bàbá yìí jáde. Tí bí Brigadier Túndé Ìdíàgbọn bá fi lè jáde kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láàrin ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, àti gba ìjọba fóun ó rọrùn. Ó ń rò nínú Brigadier Babangida, ó ń rò lọ́kàn ara rẹ̀. Bàbá yẹn ń rò lọ́kàn ara rẹ̀, ṣùgbọ́n kò hàn sí Brigadier Túndé Ìdíàgbọn. Ń ṣe kúbẹ́kúbẹ́, gbogbo tó yẹ kó ṣe ló ń ṣe fún wọn. Àwọn ọ̀gá rẹ̀ wọn ò fura sí i rárá, wọn ò fura sí rárá, wọn ò fura síwà rẹ̀, wọn ò sì rí ẹnì kankan táwọn lólongo rẹ̀ wípé Babangida o, ọlọ̀tẹ̀ ló jẹ́ fún tún Brigadier Túndé Ìdíàgbọn. Kò rẹ́nì kankan sí i níyè, òun ò sì rápẹ̀rẹ̀ kankan tó lè fi ṣèfura. Ẹnì pa àwọn sójà tí wọ́n bá ti ṣèfura síyàn, wọ́n pa ẹnìyẹn ni. Lára àwọn olójú àánú débẹ̀, tí wọ́n bá ti ṣèfura wípé ẹnìkan fẹ́ dojú ìjọba àwọn délẹ̀, kì bá ṣe nìkan, kì bá ṣe èèyàn méjì, kì bá ṣe èèyàn mẹ́ta, kó àkọjọ́ ọgọ́rùn-ún èèyàn, àwọn ó kó wọn, wọ́n pa wọ́n ni. Ní tí ó tán gbẹrùgbẹ̀rù ńlẹ̀ nìyẹn. Torí wípé tí wọ́n bá láwọn kó wọn sẹ́wọ̀n, èrò tún máa bà wọ́n wípé wọ́n lè jáde padà, tàbí kómi tàtẹ̀yìnwọ̀ gbé lẹ́nu, straight làwọn ò lọ pa wọ́n. Tàbá yìí ti pa wọ́n mọ̀ pé àwọn yẹn ti kú ńlẹ̀ nìyẹn, wọn ò lè wá gbàjọba mọ́. So wọn ò fura rárá. Bàbá wa Túndé Ìdíàgbọn ò fura. Kó tó di pé Babangida gangan ni wọ́n ló advice Brigadier Túndé Ìdíàgbọn wípé ibi tẹ́ ẹ bájọba yìí dé, orílẹ̀-èdè yìí nídìí àdúrà, orílẹ̀-èdè yìí gbogbo bí nǹkan ò ṣe rọgbọ tó lè yìí, ó nídìí àdúrà. Ẹ lọ Mẹ́kà, kẹ́ lọ gbàdúrà fún orílẹ̀-èdè yìí, ẹ̀yin ò rí i pé ńgbà tẹ́ ẹ bá dé padà, nǹkan ó yí padà sí rere ju bó tún ṣe wà wáyé lọ. Gẹ́gẹ́ bí ẹni tí inú rẹ̀ mọ́ sí Babangida, Ibrahim Babangida, inú rẹ̀ mọ́ sí i, kò dẹ̀ ní èrò ọkàn wípé aburú kankan wà lọ́kàn rẹ̀ sóhun àbí síjọba tó yẹ òun ṣe. Bàbá yìí gbà wọ́n, bí mo ṣe ń gbọ́ gan, wọ́n lòun ló bá ṣe gbogbo processing yẹn tí gbẹ fi ti dúró, fi dúró pam. Ọsọjọ́ tí wọ́n lọ fún bàbá, bàbá ń lọ sí tẹ́sí ṣe gbogbo ẹ̀. Ìgbọ́ ọjọ́ pé òun náà ló juwọ́ sí bàbá gbà, bàbá wọlé plate náà báyìí pé báyìí báyìí o, Ó dàbọ̀ o, ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀ o. Òun náà ní í ṣe kúbẹ́kúbẹ́ káàkiri débi pé ní Nàìjíríà yìí kò sẹ́nìkan kan tó lè lóun mọ̀ àfẹni tí Babangida gangan tó bá sọ fún fúnra ẹ̀ tẹ́jọ́ mọ̀ sí i. Wọn ò sì tú àṣírí yẹn kankan síta. Àwọn náà sì ń tẹ̀lé bàbá wa Ìdíàgbọn, Túndé Ìdíàgbọn. Àwọn náà ń tẹ̀lé, àwọn ló jẹ́ ìfọ̀kànbalẹ̀ rẹ̀ tí bàbá wa Túndé Ìdíàgbọn fẹ̀yìntì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé àwọn tí lè mọ́mù Yunusa Taliatu tó fẹ̀yìntì, tó gbẹ́kẹ̀lé. So Ibrahim Babangida ó jẹ́ ìkan, ó jẹ́ gbòógì tí bàbá wa Túndé Ìdíàgbọn, Brigadier Túndé Ìdíàgbọn tó fẹ̀yìntì, tó fi lọ́kàn balẹ̀ wípé kò séwu. Òun ló dẹ̀ fi bàbá wa Túndé Ìdíàgbọn lọ́kàn balẹ̀, Brigadier Túndé Ìdíàgbọn, wípé kò sí problem, torí bàbá ń bi pé táwọn bá jáde, ṣé wọn ò ní gbàjọba? Ó ní kò sí problem, tóun wà nílé, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹ mọrú ipò tẹ́ ẹ gbóhùn sí, ẹ mọrú èèyàn tóun jẹ́ kẹ́ tó gbóhùn sípò yẹn. Ẹ dákun, ẹ tẹ̀lé mi dáadáa o. Ọ̀rọ̀ làákàyè mò ń sọ o, ọ̀rọ̀ ọgbọ́n ni mò ń sọ, mo dẹ̀ fẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́. Ó lóun ò ní dà rárá, kò sí ń tọ́jọ́. Ara ti ń fu bàbá wa Brigadier Túndé Ìdíàgbọn, ara fu wọn díẹ̀. Wọ́n á sọ àgbóló yẹn jáde, ó wá fi wọ́n lọ́kàn balẹ̀ bíi pé ah, ṣé bóun ni ẹ mọ bóun ṣe jẹ́, ẹ sì mọ irú èèyàn tó tóun jẹ́. Wọ́n dẹ̀ ní aróyìn irú èèyàn tí Babangida jẹ́, Ibrahim Babangida jẹ́ nínú iṣẹ́ ológun. Wọn ló ní ọpọlọ, ó dẹ̀ wà tactful, orí rẹ̀ pé ọmọ nǹkan ṣe ní time tó yẹ kó ṣe. Ó fi bàbá lọ́kàn balẹ̀. Ó wá jẹ́ number one ẹni tí bàbá wa Brigadier Túndé Ìdíàgbọn tó fẹ̀yìntì. Wọ́n pọ̀ ńbẹ̀ o láwọ̀, ó jẹ́ number one tó wà lára àwọn number one tí bàbá gbẹ́kẹ̀lé pé tó bá fi lè wà ńlẹ̀, kò sí ṣòro. Òun lọ́tàn bàbá lọ Mẹ́kà lórí bá Mẹ́kà tó wọ́n ní bàbá lọ gbàdúrà. Ìgbà tí a bá gun plane tán, òun ní juwọ́ sí bàbá pé ẹ lọ láyọ̀, ẹ bọ̀ láyọ̀. Ìgbà bàbá lọ tán tó dọ̀hún, tó dé àsìkò kan, bàbá gbọ́dọ̀ wípé wọ́n ti gbàjọba, òun ò sì gbọ́dọ̀ wálé. Bàbá wa mi ń tọ́ gbàjọba. Ó wá di wu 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 gbàjọba ìtọ́jọ́ kan ọjọ́ 2, bí Babangida yọjú síta as the president of Nigeria. Ẹnu ya bàbá wa Túndé Ìdíàgbọn ní Mẹ́kà pé ha, Allahu Akbar, ẹni tó ń fi ṣe igi lẹ́yìn ọgbà, tó ń gbẹ́kẹ̀lé, tó ń fọkàn tán, tó jẹ́ pé nu gbogbo àwọn tó ń gbẹ́kẹ̀lé, òun number one, tẹ́ pé gbogbo ohun tó wọ́n bá ṣe pátá, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ pátápátá, ẹni yìí mọ̀ sí gbogbo ìrìn àjò òun. Òbí tọrọ bẹ́yìn yọ. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ yẹn bí tá a bá dé yẹn, ẹ jẹ́ ká tún tì wọ́n sẹ́gbẹ̀ẹ́, ká wá padà sórí Lèmọ́mú Àgbà Yunus Taliat. Kí ni èrò ọkàn rẹ̀ tó fi sọ wípé ńgbà tí wọ́n fóun ní Mẹ́kà, ìyẹn governor of Oyo State, bàbá wa Ẹnjìníà Ṣèyí Mákindé, tó tóbi nínú ayé, tó tóbi lórílẹ̀‐èdè yìí, irú wọn ò gbọ́dọ̀ bùnyàn ní nǹkan kéèyàn ọkọ̀ ẹni tí ò béèrè fún rárá. Ẹ mọ iye yẹn ń wá Mẹ́kà tí ò rí. Òun gán dẹ̀ mọ pàtàkì Mẹ́kà yẹn. Òun gángan mọ̀ ọmọ pàtàkì ẹ̀ nínú ẹ̀sìn Islam. Dé ẹni tó fún un ní Mẹ́kà yẹn, ní tó fi mú un tó fi rìjẹ́tì Mẹ́kà yẹn, bàbá wa sọ̀rọ̀ tìlú Ògbómọ̀ṣọ́, bàbá ọ̀já mọ̀ nǹkan kan wájú ẹ̀. Ẹ jẹ́ ká sọ reality, bàbá ọ̀já mọ́ anything. Ìyẹn bàbá wa Ọba Afọlábí Ghandi Ọláoyè Olúmọgẹ́gẹ́ three, bàbá ọ̀já mọ̀ nǹkan kan in compare to governor of Oyo State, Engineer Ṣèyí Mákindé. So n tó mú tó fi yẹ àárín yẹn, ẹ̀ẹ́dì pọ̀ kọ́kọ́ dojú ti Ọ̀yọ́ State, ó dojú Ọ̀yọ́ State gbolẹ̀, torí wípé ipò tóun wà yẹn lọ́jọ́ òun lójú, òun ò fẹ́ kúrò ńbẹ̀, òun ò fẹ́ fipò yẹn sílẹ̀ nígbà tóun ò ro kàn, òun ò sì fẹ́ kóun onígbàgbọ́ sẹ́nì kankan tí ó dà òun lágbo síná tómi ò fi tẹ̀ àtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Therefore, tájẹ́ kó bá trust àwọn tó fẹ̀yìntì, ẹ bá wo fíìmù yẹn dáadáa, ẹ̀ dìpọ̀ dárúkọ àwọn nǹkan bẹ́ẹ̀, bàbá Èjìdé, Professor kìnìún kan Sàká Balógun, ó dárúkọ àwọn kan bẹ̀ yẹn tó jẹ́ bí aláfẹ̀yìntì fún. Tápọ̀ bá nígbàgbọ́ nínú wọn, tó nígbàgbọ́ nínú wọn, tó lágbẹ́kẹ̀lé nínú wọn látòkè délẹ̀, Mẹ́kà aláwọ̀kan yẹn ó máa lọ. Believe me or not, ó máa lọ. Kápẹ́ kò síjà, kò sí nǹkan kan, kò sí gbẹ́mi sí omi ò tó ńlẹ̀. Ṣé governor lè fún Mẹ́kà kó yẹ ẹ́ tí billions of people ń wá?
Ẹlòmíì Mẹ́kà tó lọ yẹn, wọ́n kàn sọ pé olówó olówó ni. Ẹlòmíì ọdún 8 ló fi kówó ẹ̀jọ́ tó ti ń dájọ́ rẹ̀ pamọ́. Ẹlòmíì owó yẹn gan òtún pé ó yáwó kún ni, torí pé tí iṣẹ́ ti ń ṣe fi lọ́kàn balẹ̀ pé bóun ṣe wà Mẹ́kà yẹn, iṣẹ́ ń lọ, wọ́n ń dá gbèsè padà. Tóun bá tún dé tí ẹ̀ tí ọba tì tán, tóun bá tún ṣiṣẹ́ kún iṣẹ́ tó wà ńlẹ̀, ọjọ́ mélòó, oṣù mélòó fi dá owó tó ń jẹ padà. Àmì ìdẹ̀ lágbára tí wọ́n san cash, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀. Ẹ wo àárín yẹn. So ọwọ́ ní kóun ó tó lọ pé èyí tóun lọ yìí gan-an, òun ò rí ikọ̀ ni. Ẹ má kọ̀rọ̀ yẹn o, ẹ assimilate, ẹ gbé yẹ̀wò dáadáa, ẹ jọ̀ọ́. Pé èyí tóun padà wá lọ yìí o, kò ṣeé kọ̀ ni, pé òun ò rí ikọ̀ ni. Chief Commando, pé òun ò rí ikọ̀ ni. Kí ni ìtumọ̀ pé òun ò rí ikọ̀? Kí ni ìtumọ̀ rẹ̀ wípé òun ò rí ikọ̀? Ó ní wípé ọ̀dọ̀ ẹni tí Mẹ́kà ẹlẹ́ẹ̀kejì ti wá wá, ìyẹn President of Nigeria, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ló fún un ní Mẹ́kà ìkẹlẹ̀ kejì tó fẹnu ara ẹ̀ sọ. Ó wá fẹ́ kọ ìyẹn náà, mo rò pé ó gbé yẹ̀wò, ó tó fi lọ àwọn tó súnmọ́ wípé tó bá ilé kọ eléyìí, tó bá ilé kọ eléyìí, tó bá ilé kọ eléyìí, ìṣeéṣe kò ní ṣòro láti bẹ̀. Ìṣeéṣe kágbòòrè ó yí gbìí, kókùtà kan yẹnu mẹ́tẹ̀ẹ̀ta kí kókò àgbọ̀ dáná. Ìṣeéṣe kómi ọ́ tàtẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Ìṣeéṣe kí n káwọn tó ro kàn kó máa jábọ́ lura wọn ní tí ò ní bẹ́ẹ̀ lára mu, ní láwọn tí ò ní múnú rẹ dùn. Ó dẹ̀ mọ bí bàbá wa ti ṣe rí, bàbá wa tí ò jí sòro, bàbá wa tí ò dá àyàn mà, bàbá wa tó jẹ́ wípé tó bá fẹ́ ṣègbésẹ̀, ó fẹ́ ṣe nìyẹn. Yẹn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tóun gangan dá bàbá yìí mà bí bàbá orí rẹ̀ pé nítòótọ́ tó fi wá fún ẹ, tó bá wá yẹ ẹ́, kí ló lè tẹ̀yìn rẹ̀ bọ́? Ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbọ́rọ̀ yìí o. Kí ló lè tẹ̀yìn ẹ̀ bọ́? Ó ti rò ó títí, ó jẹ́ káyà, ó tún fi lọ àwọn tó wà láyìíká rẹ̀. Mo bá wọn ti wá sọ fún un wípé kinní yìí ó gbà fura sí o. Governor fún ọ ọyẹ́, president tó gbé tiẹ̀ wá, tó bá lọ yẹ ti president, títa ló tó ń retí? Ṣé ti governor of the world ni, ti American president ló wá ń retí ni, àbí ti United Kingdom president? Lílọ tó wá lọ yẹn, má jẹ́ kí n tàn yín, nínú gbólóhùn rẹ̀, ó lọ pẹ̀lú inú kan, àyàfu ọkàn fu ni ló fi lọ. Ó lọ pẹ̀lú inú kan ọkàn, ó lọ pẹ̀lú inú fu àyàfu, I'm sorry, ó lọ pẹ̀lú inú fu àyàfu, pẹ̀lú ẹ̀rù bíbà wípé tóun bá dọ̀hún, lágbà tóun bá ti wà ní aeroplane tí wọ́n ti juwọ́ sóun pé tọ́ ẹ lọ ẹ bọ̀ láyọ̀ o, àti ìgbà yẹn lọ́kàn rẹ̀ ò ti balẹ̀ mọ́, torí pé kò mọ tó lè ṣẹlẹ̀. Ọwọ́ àrò lọ síbi tí bàbá wa Brigadier Túndé Ìdíàgbọn, bí bàbá wa Brigadier Ibrahim Babangida bó ṣe dá lágbóná, bó ṣe dá bàbá wa Túndé, Brigadier Túndé Ìdíàgbọn lágbóná tó gbapò mọ́ lọ́wọ́, torí kò ro kan rẹ̀, ó ti wá rò lọ́bẹ̀. Rírò lọ́bẹ̀ tó rò lọ́bẹ̀ yẹn ìní ọ̀jẹ́ kó nígbàgbọ́ sí àwọn tó lóun fẹ̀yìntì yìí nígbà tí governor fún un ní Mẹ́kà tó fi yẹ. Tó bá nígbàgbọ́ nínú wọn dáadáa, tó bá nígbàgbọ́, yóò lọ ta lákọ̀ọ́kọ́ yẹn. Mo fẹ́ ká di ọ̀rọ̀ yẹn mọ́wọ́ dáadáa. So gbogbo ẹ̀dá tó bá wá ń ṣeré láyé yìí, wọ́n mọ̀ pé àwọn ń ṣeré. At the same time, gbogbo ẹ̀dá tó bá ń ṣi ẹsẹ̀ gbé nínú ayé tí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe, àwọn gan mọ̀, wọ́n mọ̀ ọ́. Ẹ má jẹ́ ká tara wa o. Wọ́n mọ̀ pé àwọn ń ṣe ẹsẹ̀ gbé, wọ́n mọ̀ pé àwọn ń tẹ àwọn èèyàn lẹ́sẹ̀ mọ́lẹ̀ káàkiri. Wọ́n ti tẹlòmíì lẹ́sẹ̀ mọ́lẹ̀, àtàpàkò ìkànnà rẹ̀ ti yọ, tẹlòmíì ti bend, tẹlòmíì ti là méjì, wọ́n ti bọ́ ẹlòmíì láwo ẹsẹ̀, wọ́n ti tẹlòmíì mọ́lẹ̀ tí wọ́n rinṣẹ̀ mọ́ tẹ́sẹ̀ ń ta. Àwọn gan mọ̀, òwe mo fi pa. Wọ́n mọ̀, wọ́n mọ ibi táwọn ti ṣẹ̀ sí, wọ́n mọ ibi táwọn ti tasẹ̀ àgẹ̀rẹ̀ sí, wọ́n mọ ibi táwọn ti ṣègbéraga sí, wọ́n mọ ibi táwọn ti balẹ̀ jẹ́ sí, wọ́n mọ ibi táwọn ti bà wọ́n nínú jẹ́. Yá, wọ́n mọ̀ pé ààrẹ family yìí o, àárín yìí, àárín yìí o, àwọn ti ṣèbàjẹ́ bẹ́ẹ̀, inú wọn ò délé dùn. Táwọn bá wá lọ, What is going to happen behind him? Ìgbọ́ bá lọ tán, kí ni ó ṣẹlẹ̀? Lílọ tó wá lọ yẹn, mo fi Ọlọ́run ba, mo fà náà, mo fi sẹ̀rí, inú fu, àyà fu ló fi lọ, ló fi dé yẹn. Gbogbo tí wọ́n ń sọ yìí, spirit rẹ̀ ní control rẹ̀, kìí sòun ló ń sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ yìí kò yẹ kó sọ jáde tó wáyé pé tó ní làákàyè, tó lọ́gbọ́n, tó jẹ́ ń sọ pé ó nímọ̀, ó nímọ̀, ó nímọ̀, kò yẹ kó sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí jáde. Gbogbo ọ̀rọ̀ yìí ti sọ̀rọ̀ títí àlè sọ jáde, yóò wà nínú ẹ ni, inú ẹ ló máa wà, inú ẹ ló máa wà. Kìí ṣe tí wàá jókòó sórí mọ́tò, ó wàá gbéra ẹ káàkiri gbogbo ìlú wípé ìmáàmù lọ tí ilé ẹ̀, lèmọ́mù àgbà lọ Mẹ́kà, ó dé, ó wá ń polongo káàkiri. Wọ́n ń sọ, èmi ò gbàgbọ́ o. Gbogbo ọmọ á rí fídíò rẹ̀, mo rí i pé bí a ṣe ń sọ gẹ́lẹ́ lórí mò ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bá ṣe wá ń sọ lọ, ẹ jẹ́ ká fi làákàyè, ẹ jẹ́ ká fọgbọ́n àtìmọ̀ àtòye, ẹ jẹ́ ká fi tẹ̀ lọ́rọ̀ yìí. Ǹjẹ́ lè Imam Yunus Taliat gangan níwájú Ọlọ́run bá tènìyàn só ní ìgbàgbọ́ látòkè délẹ̀ sáwọn tó fẹ̀yìntì? Ǹjẹ́ ó ní ìgbàgbọ́ látòkè délẹ̀ sí wọn wípé wọn lè dá òun? Èmi wá fi ń yé yín tó wáyé pé lóòótọ́ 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 lóòótọ́, níwájú Ọlọ́run bá tènìyàn, tó bá jẹ́ pé òríjínà ọmọ ọkọ ilé Ayílára gangan bá ní, mo fi àná mọ́mọ́, mo fi sẹ̀rí, kò ní bẹ̀rù, kò ní bẹ̀rù. Ó dàbí nísìnyìí kó dẹ́nìkan lójú pọ́mọ ìdílé kan lòun, wọ́n wá fi joyè yẹn, wọ́n fi joyè kan, bóyá wọ́n jọ dùn mọ́ra lọ ni wọ́n fi joyè kan fún di kan àbí kejì, wọ́n tún wá yọ ọ́ kúrò ńbẹ̀. Ọmọ pé inú ẹ̀gbọ́n àbábúrò náà wọ́n gbé fún, kò sí kò ní àwọn. Dẹ́n tó bá rin ọ̀nà tó tọ́, tó rin ọ̀nà tó yẹ, kí ló mú tó fẹ́ máa bẹ̀rù? Kí ló fẹ́ mú bẹ̀rù sínú ayé ẹ̀? Kí ló fẹ́ mú ìbẹ̀rù sínú ìrìn àjò ẹ̀? Ẹ gbọ́rọ̀ yẹn yẹ̀ wò. Nínú àwọn ọ̀rọ̀ tó ń sọ jáde lèmi ti rí fact dì mú. Nínú àwọn ọ̀rọ̀ tó ń gangan ń sọ jáde, òun gangan ló ń sọ jáde, èmi fi ń rí fact dì mú. Inú mi dùn wípé ẹ tẹ̀lé mi, ẹ dẹ̀ farabalẹ̀ wo fídíò náà, ẹ dẹ̀ ẹ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo sọ. Ẹ náà wàá rò fúnra yín, kí lẹ rò ó sí, kí lè rò ọkàn yín lórí rẹ̀ pẹ̀lú fídíò tẹ wò, pẹ̀lú tèmi gan sọ. So omi tó ń bọ̀, omi tó ń bọ̀, ẹ jẹ́ ká máa retí ẹ̀. Ọlọ́run kó má balẹ̀ wa jẹ́, kó má ba ọ̀nà wa jẹ́, iṣẹ́ wa ò ní dàrú o, ẹ máa retí ẹ̀.